Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, a gbé ọ ga, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ẹ̀mí àwọn wòlíì darapọ̀ mọ́ wa. Ṣèbí látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tún wá yinra rẹ lógo. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ológo, kí gbogbo ògo jẹ́ tirẹ̀ ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín. Àyànfẹ́, ẹ káàbọ̀ sí abala ìrere náà lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Láti ọ̀sẹ̀ tí ó kọjá náà ni a ti bẹ̀rẹ̀ àkòrí míì lélẹ́yìí tí a rí mú jáde nínú ìwé ìrere Jòhánù orí 14 ẹsẹ̀ 6, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 7 náà ni a kà sí etí ìgbọ́yín ní ọ̀sẹ̀ tí ó kọjá, tí a sì mú àkòrí ọ̀rọ̀ tí à ń ṣiṣẹ́ lé lórí ní ẹsẹ̀ 6. N ó tún kà jáde kí a lè mọ tí à ń ṣiṣẹ́ lé lórí fún ti ọ̀sẹ̀ yìí. Ìwé ìrere Jòhánù orí 14 ẹsẹ̀ 6, Jésù wí fún pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sẹ́nikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Àkòrí ọ̀rọ̀ tí à ń gbé ṣe àgbéyẹ̀wò rẹ̀ náà ni a pè ní Jésù ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Jésù ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Jesus, the way and the truth and the life. Jesus is the way, the truth and the life. Jésù ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Apá kejì. Bàbá, màmá, mo pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run mo ṣàlàyé rẹ̀ fún wa ní ọ̀sẹ̀ tí ó kọjá wípé Jésù ni ọ̀nà, òun sì nìkan ni ọ̀nà sí ìyè àìnípẹ̀kun. Bẹ́ẹ̀ náà la ṣàlàyé nígbà tí Tọ́másì ń béèrè wípé Olúwa kò mọbi tí òun gbé lọ, a wá ti ṣe mọ ọ̀nà náà? Níbẹ̀ náà ni Jésù ti fún lésì wípé èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Bẹ́ẹ̀ náà la lórí ọ̀fẹ́ láti kà á nínú ìwé ìrere Jòhánù bákan náà orí 10 ẹsẹ̀ 9, níbi tí Jésù ti sọ wípé òun ní ilẹ̀kùn, pé ẹnikẹ́ni tí yóò bá wá sínú ilé ò gbọ́dọ̀ jẹ́ nípasẹ̀ òun. Ìwé ìrere Jòhánù orí 10 ẹsẹ̀ 9, ó ní èmi ní ilẹ̀kùn, bí ẹnìkan bá bá ọ̀dọ̀ mi wọlé, òun ni a ó gbàlà, yóò wọlé, yóò sì jáde, yóò sì rí koríko. Now, n tí à ń ṣàlàyé fún wa ni wípé Jésù ní ọ̀nà. Bóyá ẹ̀yin wà nínú hílàhílo kan ni tí ẹ sì ti ń wá ọ̀nà àbáyọ láti jáde kúrò níbẹ̀, Jésù ní ọ̀nà àbájáde kúrò nínú hílàhílo. Bóyá inú àhámọ́ kan lẹ̀yin wà, bóyá ọgbà ẹ̀wọ̀n ni, bóyá inú ìdè ni, ẹ rí wípé a ti rí Pétérù nírú ipò bẹ́ẹ̀ rí lẹ́ni tí a fi sínú túbú, ṣùgbọ́n tó jẹ́ wípé orúkọ Jésù ṣe kíni tí ó tú sílẹ̀. A ti rí Pọ́ọ̀lù òun Sílà nírú ipò bẹ́ẹ̀ rí. Jésù tí ó jẹ́ ọ̀nà fún ẹ náà ni ó sì jẹ́ ọ̀nà títí di òní olónìí. Torí náà láṣẹ nínú ìwé Hébérù orí 13 yẹn ẹsẹ̀ 8 sọ pé Jésù ọ̀kan ṣoṣo lánàá, lónìí àti títí ayérayé. Jesus the same, the same yesterday, today and forever. Nínú ìwé Hébérù orí 13 mo ti kà jáde, orí 13 ẹsẹ̀ 8, Jésù Kristi ọ̀kan náà ní àná àti ní òní àti títí láéláé. Jesus Christ the same yesterday and today and forever. That is Hebrew 13 verse 8. Jésù yẹn òun ní ọ̀nà, ẹ̀hún ni ó jẹ́ ọ̀nà àbáyọ. Bóyá inú ìjì ayé kan ni ìwọ wà, bóyá ogun kan ni ó ń bá ọwọ́ ìyá jà, bóyá àwọn ìdojúkọ ni ìwọ ní tó sì wá ń wá ọ̀nà àbáyọ láti jáde kúrò níbẹ̀, Jésù yẹn òun lọ̀nà. Tẹ́ bá rántí nínú ìwé mímọ́ nígbà tí Jésù wà pẹ̀lú àwọn ọmọ lẹ́yìn nínú ọkọ̀, tí ìjì sì dìde sí wọn lójú ọ̀nà, tó dìde sí wọn lójú omi, tó dìde sí wọn tí ò jẹ́ kí ọkọ̀ wọn lè lọ, ẹ̀rù gan tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bà wọ́n, wọ́n ti rò pé bóyá ọjọ́ ikú ti dé lọ́jọ́ náà, àmọ́ Jésù wà nínú ọkọ̀. Torí náà ìfọ̀kànbalẹ̀ ìyẹn ti dájú, àlàáfíà ìyẹn dájú, nítorí pé Jésù ni ọ̀nà sí àlàáfíà. Mọ́mì, dádì, bóyá orí àìsàn kan lẹ́yìn wà ní ti, bóyá àìsàn ọlọ́jọ́ pípẹ́ ni àbí ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ̀ wá wá ọ̀nà àbáyọ pé bó láti jáde kúrò nínú wàhálà àìsàn yìí, kúrò nínú yàrá àìsàn yìí, kúrò lórí àkéte àìsàn yìí. Àní ìwé fún ọ wípé Jésù òun náà ní ọ̀nà. Tí ẹ bá rántí dáadáa, tẹ́ gbàgbé, ìránṣẹ́kùnrin kan wà létí odò Bethsaida, ẹni tí ó wà ní orí ìdùbúlẹ̀ àìsàn fún ọdún 38, for good 38 years. Wa kò tilẹ̀ tí ìbí Jésù sì sínú ayé nígbà tí ọkùnrin náà ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn.
Àmọ́ torí ó ti wá gbogbo ọ̀nà, ó tiẹ̀ ti ń rò pé bó lo ọ̀nà, kí lọ́nà àbáyọ fóun láti jáde. Ó jókòó sétí odò níbi tí ó ti ń retí ríru áńgẹ́lì, torí áńgẹ́lì amadígbẹ̀ sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún láti wá rú omi. Ẹnikẹ́ni tí ó bá wá kọ́kọ́ wọnú omi ọ̀hún lẹ́yìn ìgbà tí áńgẹ́lì bá ti rú omi, òun náà ni yóò rí ìwòsàn. Ọkùnrin wà mẹ́ẹ̀ lọ́dún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, títí 20 ọdún, 30 ọdún, ọdún 38 ló fi wà létí odò. Ìbá ṣe pé Jésù ò fi ara hàn lọ́jọ́ náà, etí odò náà lọkùnrin ọ̀hún ìbá kú sí, kìbá ti sọ́nà àbáyọ fún. Ṣùgbọ́n a ní kí n sọ fún ẹnìkan tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, bóyá ìwọ kàn tilẹ̀ ti rò ó pin, bóyá ogun ayé tirẹ̀ ti sọ wípé rárá, kò sọ́nà àbáyọ fún ọ, bóyá mọ̀lẹ́bí tiẹ̀ ti kọ̀ ọ́, bóyá àwọn ará tiẹ̀ ti sọ wípé o kò síbi tó lè gbégbà, ayé tiẹ̀ ti sọ wípé o lè lọ́kọ mọ́, wọ́n ti sọ wípé ìwọ ìpè ṣe léyìí lè níyàwó mọ́ṣá, wọ́n tilẹ̀ ti lè sọ fún yín wípé inú tẹ níyẹn ẹ pé inú yín ò lè gbọ́mọ. Dókítà ti lè sọ tiẹ̀, oníṣègùn ti lè sọ tiẹ̀, àwọn mọ̀lẹ́bí yín ti lè sọ, ọkọ gan ti lè sọ wípé akọ ìbẹ́pẹ ni yín, àwọn mọ̀lẹ́bí ti lè sọ wípé akọ ajá lásán ni, pé eléyìí ò lè bímọ mọ́. Ṣùgbọ́n a rán mi sí ẹni yẹn lónìí báyìí, a rán mi sí ẹni tó ń wò mí yẹn wípé Jésù òun ni ọ̀nà. Bóyá ayé ń béèrè lọ́wọ́ rẹ pé kí ni ọ̀nà àbáyọ, àbí ìwọ pẹ̀lú tiẹ̀ ń béèrè lọ́wọ́ ara rẹ pé kí lọ́nà àbáyọ láti jáde kúrò nínú hílàhílo eléyìí tí yálà bóyá fúnra rẹ ló wọnú rẹ̀ ni, tàbí o kàn tilẹ̀ mọ̀ bí o ṣe wọnú wàhálà hàn. Èyíkéyìí tó léwu kó jẹ́, o wá ń wò pé kí lọ́nà àbáyọ. Àní sọ fún ọ wípé Jésù òun ni ọ̀nà. Eléyìí náà ni a ti ń ṣàgbéyẹ̀wò rẹ̀ láti ọ̀sẹ̀ tó kọjá pé Jésù lọ́nà. Bóyá gbèsè ni wọ́n wà nínú rẹ̀ ń tirẹ̀, Jésù ni ọ̀nà láti mú ọ jáde kúrò nínú gbèsè tó wà. Ẹ̀ ṣe ìrántí obìnrin ọjọ́sí opó òní tó jẹ́ wípé àwọn ọmọ rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ń dí gbèsè ni, ṣùgbọ́n nígbà tí ó bá wòlíì Ọlọ́run alààyè pàdé, ẹni tí ó mọ Ọlọ́run rẹ̀ lójúlówó, àyànfẹ́, a jẹ́ kí ó rí ọ̀nà àbáyọ. So Ọlọ́run yẹn ó sì wà síbẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ọ̀kan ṣoṣo ni Jésù Kristi, ọ̀kan náà ni lánàá o, òun ni lónìí, òun ni títí ayérayé àìnípẹ̀kun. Jesus Christ the same yesterday, today and forever. Ẹ̀hún títí ni Jésù náà ò yí padà. Jésù tó ṣiṣẹ́ nígbàanì, Jésù tó rìn lórí omi tó sọ fún Pétérù pé kó máa bọ̀ wá, Jésù náà wà láàyè. Jésù tó bá ìjì wí lọ́jọ́sí, Jésù náà wà láàyè. Jésù akiriṣore, Jésù ẹni tó lajú afọ́jú, tó jí òkú dìde, òun náà wà nítòsí. Òun gangan náà ní ọ̀nà. Kò tún sí ọ̀nà àbújá lọ́rùn ọ̀pẹ. Ọ̀nà kan ṣoṣo tó yọrí sí ìyè, òun náà ni Jésù Kristi. Bóyá ẹ̀yin ń rò ń tiyín sà mà pé báwo lẹ̀yin ó tiẹ̀ ṣe déjọba ọ̀run, bóyá ìkan nínú àwọn ẹlẹ́sìn nìyín, bóyá ìkan nínú àwọn tí a bí sínú ẹ̀sìn kan tàbí òmíràn, tẹ̀sí ń tiraka, ẹ̀ ń gbìyànjú, ẹ tiẹ̀ ń rò pé bó o la ti ń wo Ọlọ́run, ẹ̀yin ń gbà á lérò pé bó o gan la tiẹ̀ ṣe ń sin Ọlọ́run gan, bó o lèèyàn ṣe ń mọ Ọlọ́run gan. Àní ìwí fún ọ wípé Jésù òun náà ní ọ̀nà. Ó ní èsì tí Jésù tí ó fún ọkùnrin náà, ẹ̀yìn Tọ́másì níbí, nígbà tí Tọ́másì ń bi léèrè wípé a kò mọ ibi tí ò ń gbé lọ, báwo làwa ó ṣe wá mọ̀nà náà? Nígbà tí Jésù sọ fún wípé èmi ń lọ, ó ní ẹ̀yin sì mọ ibi tí èmi ń gbé lọ, ẹ sì mọ ọ̀nà náà. Ẹsẹ̀ kẹrin nìyẹn ni Jésù ti sọ̀rọ̀ nínú ìwé Jòhánù orí 14. Nígbà náà ni Tọ́másì wá fún lésì lẹ́sẹ̀ karùn-ún wípé, Tọ́másì sì wí fún pé Olúwa, kò mọ ibi tí ò ń gbé lọ, a ó ti ṣe mọ ọ̀nà náà? Ẹsẹ̀ kẹfà ni Jésù ti wá fún lésì wípé èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sẹ́nikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Bóyá ẹ̀yin gbà á lérò, ẹ ti ẹ̀ ó wù yín kẹ́ déjọba ọ̀run, ó wù yín kẹ́ dé paradíṣe, ó wù yín kẹ́ tiẹ̀ bọ́ Ọlọ́run lé lọ́jọ́ tí ẹ bá sùn tẹ pojúdé tẹ́ ẹ lè lajú ọ̀hún mọ́ pé ah, èmi náà fẹ́ bọ́ Ọlọ́run nílé. Àní ìwí fún ọ wípé ọ̀nà tó lè gbà fi rí Ọlọ́run, òun náà ni Jésù. Jésù wípé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Jésù ni Jésù. Ẹ má gbàgbé pé lórí ọ̀nà yìí ni mo ṣe ń tìrìtì fún yín o. Jésù wá sọ̀rọ̀ nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 9, jẹ́ tún kà fún yín jáde lẹ́ẹ̀kan sí. Ó ní èmi ní ilẹ̀kùn, bí ẹnikẹ́ni bá bá ọ̀dọ̀ mi wọlé, òun ni a ó gbàlà. Ẹ wo, anybody tí ó bá ń wá ìgbàlà ọkàn, maybe ntí ẹ̀yin ń béèrè ń tiyín nìyẹn. You are looking for salvation of your soul. You want to be saved. You want to get saved. The only way to get saved is through the Lord Jesus Christ. Ọ̀nà kan ṣoṣo tí ènìyàn fi ń di ọmọ ìgbàlà, òun ni Jésù state ẹ̀ gàdàgbà gàdàgbà fún wa níbí dáadáa báyìí. Ó ní èmi ní ilẹ̀kùn, bí ẹnikẹ́ni bá bá ọ̀dọ̀ mi wọlé, ó ní òun ni a ó gbàlà. That means ẹni tí ò bá ti wá bá ọ̀dọ̀ Jésù wọlé, kò sí ìgbàlà fún. Bí ẹ̀yin bá wà nínú àwọn tí wọ́n ń pòǹgbẹ fún ìgbàlà ọkàn, ìwọ fẹ́ dọmọ ìgbàlà, o fẹ́ délé sinmi, o fẹ́ déjọba ọ̀run, ó mọ̀ wípé lẹ́yìn ayé yìí, ayé mi ṣì wà.
O ò fẹ́ bá wọn lọ sọ́run àpáàdì. Ọ̀nà wo làágbà fi ń mórí bọ́ lọ́run àpáàdì? Ọ̀nà wo làágbà fi ń mórí bọ́ kúrò lọ́wọ́ ìparun ayérayé? Ọ̀nà wo làágbà mórí bọ́ kúrò nínú ìyà ayérayé? Òun ni Jésù Kristi. Ó ní bí ẹnikẹ́ni bá bá ọ̀dọ̀ òun wọlé, bí ẹnikẹ́ni bá gba pasẹ̀ Jésù wọlé, o Jésù kì í ṣe ń tó lè yàn ní pọ̀sí. Ẹni tí ó bá déjọba ọ̀run kì í yan Jésù ní pọ̀sí, torí pé Jésù òun ní ọ̀nà, kò sí ọ̀nà àbújá míì. Ẹ rí wípé ó ṣàlàyé, mo sọ fún yín rí ní ìjẹjọ yẹn, mo ní nígbàkúgbà tí ẹ bá ti bá pàdé nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a kọ lóòótọ́ lóòótọ́, àbí lédè èbó tán ní verily verily, mo ní ọ̀rọ̀ ń dàbí alágbẹ̀dẹ tó ń lurin lójú kan ni, ó ní tó fẹ́ mú jáde. Ẹ̀ lọ́pọ̀ ọgbà Jésù ní sì máa ń lu ọ̀rọ̀ náà, eléyìí tó túmọ̀ sí wípé Jésù mọ tó ń jẹ́ kẹ́ mọ àrídájú òtítọ́ ọ̀rọ̀ tó ń sọ pé òtítọ́ ni, òdodo sì ni pẹ̀lú. Àyànfẹ́, kì í ṣe òtítọ́ tí ẹ lè yiri ẹ̀ wò, kì í ṣọ̀rọ̀ tí kì í ṣe rọ́, pé òtítọ́ ni. Torí náà ní ẹsẹ̀ 1 orí 10 ìwé ìrere Jòhánù, ó ní lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí kò bá gba ẹnu ọ̀nà wọ inú agbo àgùntàn, ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn gun òkè, òun náà ni olè àti ọlọ́ṣà. Bàbá rẹnikẹ́ni tí ò bá gba ọ̀dọ̀ Kristi Jésù wọlé, tó ní ẹ̀sìn lòun fẹ́ ṣe láti déjọba ọ̀run, ẹ ó ní rárá, ó ní tàbáláyé lòun fẹ́ ṣe kóun ó lè déjọba ọ̀run. Ó ní rárá, ó ní ìgbàgbọ́ ẹni ò ní amáṣòro lé ẹni. Ó ní èèyàn lè túmọ̀, èèyàn lè bọ̀rìṣà kó déjọba ọ̀run. Àní sọ fún yín pé rárá, kò rí bẹ́ẹ̀ o. Jésù sọ wípé ẹnikẹ́ni tí kò bá gba ẹnu ọ̀nà wọ inú agbo àgùntàn, ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn gun òkè, òun náà ni olè àti ọlọ́ṣà. Mo wí fún yín ní ọ̀sẹ̀ tí ó kọjá pé bẹ́ẹ̀ nìkan bá béèrè yín wá lé yín, tí ò bá gba géètì yín wọlé, tó wá lọ ń fo fẹ́ǹsì tó ń gba ara gànà, tí ń gun òrùn gànà, tí wọ́n á ń wọlé ọ̀dọ̀ yín, ẹ̀yin gan ò ní gbà pálejò yín mọ́. Ẹ̀ ti máa fojú olè àti ọ̀daràn wò. Bí ẹ bá rẹ́nikẹ́ni tó yẹ kó tó béèrè yín wá, tí ò wá gbẹnu ọ̀nà yín wọlé, tó wá lọ ń gbójú fèrèsé wọlé, ẹ ti mọ̀ wípé olè àti ọlọ́ṣà ni. Irú ẹni bẹ́ẹ̀ kò jẹ́ ìtẹ́wọ́gbà. Irú ẹni bẹ́ẹ̀ ẹ lè ṣe lálejò, ẹ tí ẹ lè fojú re wò. Bẹ́ẹ̀ náà lórí ẹnikẹ́ni tí ò bá ti gba ẹnu ọ̀nà wọlé, olè àti ọlọ́ṣà ní Bíbélì pé. Ta wá ní ẹnu ọ̀nà? Ta ni ọ̀nà yìí? Òun ni Jésù. Òun ni Jésù wá sọ ní ẹsẹ̀ 9, ó ní èmi ní ilẹ̀kùn ọ̀hún o. So that means pé ẹni tí ò bá ti wá gba ọ̀dọ̀ Jésù wọlé, ojú olè wọn ọlọ́ṣà ni wọ́n fi wò ó lọ́rùn. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, níbo ni olè àti ọlọ́ṣà sì ń lọ bí kò ṣe ọ̀run àpáàdì? Ẹ mọ̀ wípé ẹ̀ṣẹ̀ náà ni kéènìyàn ó máa jalè, ẹ̀ṣẹ̀ ni ènìyàn bá jẹ́ ọlọ́ṣà. Àwọn ọlọ́ṣà àti olè, àwọn náà là á darí ẹ̀ sí ọ̀run àpáàdì. Torí náà Jésù lọ́nà, òun lọ́nà àbáyọ sáìrọ́mọbí rẹ, òun lọ́nà àbáyọ sáìríṣẹ́ rẹ, òun lọ́nà àbáyọ ẹ kúrò nínú àìsàn tó wà, bóyá ó lórúkọ ni tàbí tí ò lórúkọ. Àìmọye àìsàn eléyìí tí Jésù ẹwọ ẹjẹ tóbìnrin onísun ẹ̀jẹ̀ ọlọ́dún 12 ni ká sọ ni, obìnrin tí ó fi ọwọ́ kan ẹ̀ṣẹ́ tí aṣọ Jésù, tí àṣẹ ti ara Jésù jáde, tí ó sì wo ìsun ẹ̀jẹ̀ èyí tí ò dá fọ́dún 12 ni, tó ó wòsàn, ìsun ẹ̀jẹ̀ ń gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo gbàdúrà fún ọ̀rọ̀ arákùnrin tó ń wò mí yẹn lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, bí o ti ń gbọ́ mi yìí, gẹ́gẹ́ bí o ti ń gbọ́ yìí, lórúkọ Jésù ni mo pa á láṣẹ, àìsàn tó bá àgọ́ ara rẹ wọ̀yá àjà lọ́jọ́ tó ti pẹ́, ọfà burúkú tí wọ́n ta sí ọ lágọ̀ọ́ ara, àṣẹ ti ara Jésù jáde, ọfà náà gbẹ dànù lórúkọ Jésù. Kò ní í ṣe pẹ̀lú iye ọjọ́ tó fi ṣàìsàn, kò ní í ṣe pẹ̀lú orúkọ tí wọ́n fi pe àìsàn, kò ní í ṣe pẹ̀lú packaging tí àwọn oníṣègùn òyìnbó tí wọ́n fún, kò ní í ṣe pẹ̀lú pé medical records àbí report yẹ ní tó sọ lélẹ́yìí, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ẹlẹ́dàá rẹ̀, ó ní í ṣe pẹ̀lú ẹni tí ó kú lórí igi àgbélébùú tó sì jíǹde lọ́jọ́ kẹta, ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ rẹ lọ́wọ́lọ́wọ́ yìí láti gbàgbọ́ wípé òun nìkan ní ọ̀nà àbáyọ, torí wípé kò tún sí ọ̀nà àbáyọ níbòmíì mọ́. Jésù yìí nìkan ló lè gbà ọ́ lọ́wọ́lọ́wọ́. Òwò ní case ní tiẹ̀, o dẹ̀ ti ń rò wípé bó o ló ṣe bọ́ ń bẹ̀. Àní arán mi sí ọ pé kọjú sí Jésù báyìí, sọ pé Jésù, ìwọ lọ̀nà, mo mọ̀ pé ìwọ nìkan lọ̀nà àbáyọ. Tó bá lè kọjú sí, tó bá lè gbà á gbọ́, tó bá lè fi gbogbo ọkàn rẹ, gbogbo ẹ̀mí rẹ sinmi lé, kí o fi ayé rẹ fún, Kí o kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀, kí o kọ gbogbo àwọn ìwà èké, ìwà wọ̀bìà, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, gbogbo àwọn agídí ọkàn ni, gbogbo ìbínú ni. Agídí ni ó rẹ̀ lómi lọ́rùn àpáàdì. Bí ó ti mọ gbọ́ náà ni wípé ẹ kò sílẹ̀ tó kàn, bí wọ́n tilẹ̀ wàásù Jésù jù bẹ́ẹ̀ lọ, òun ò ní gbọ́ ní tòun, kì í gbọ́, kì í gbà ni. Mo fẹ́ kó rántí Fáráò dáadáa. Mi ò fẹ́ kí ìwọ náà ó dàbí Fáráò, torí agídí ọkàn Fáráò, ìparun ló padà yọrí sí fún. Mo gbàdúrà fún ìwọ tó ń wò mí, mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ mi, ò ní parun lórúkọ Jésù. Agídí ò ní rán Ọlọ́run ègbé. Jésù òun ni ọ̀nà, ó ní ọ̀nà sí ìyè. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀, ó ní nígbà tí Jésù sọ̀rọ̀ nínú ìwé ìrere Jòhánù ọ̀hún lórí 14 ẹsẹ̀ 6 tó ní, ó ní, "Èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè." Mo ti bá yín sọ̀rọ̀ nípa ọ̀nà ní ìsinyìí. Jésù yìí náà, òun ní òtítọ́. Òtítọ́ sì ní máa ń sọ ní di òmìnira o, àyànfẹ́. Òtítọ́ ní sọ ní di òmìnira, òun náà ní sọ ní dọmọ. Bí ẹ kò bá Jésù yìí, òun ní òtítọ́, òun ni yóò sọ yín di òmìnira, òun náà ni yóò sọ yín dọmọ. Bí a bá wo ìwé ìrere Jòhánù lórí 1 ẹsẹ̀ 12, ó ní, "Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á gbọ́ ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí wọ́n gba orúkọ rẹ̀ gbọ́." Ẹni tí ó bá ti gbàgbọ́ nínú orúkọ Jésù Kristi, òun la fún ní agbára láti di ọmọ Ọlọ́run. Now, wàá wá graduate. There is going to be a change of position. You will move away from the slavery position to you see, ipò ọmọ. Then something will take place. Adoption, the process of adoption is going to take place, and only in the Lord Jesus Christ. Ìsọdọmọ ìyẹn, process ìyẹn ló máa take place the moment you confess the name of the Lord Jesus Christ as your personal Lord and Saviour. Bí o bá ti lè sọ wípé, "Jésù, mo jẹ́wọ́ rẹ ní Olúwa àtolùgbàlà mi," tinútinú rẹ, tọkàntọkàn rẹ, tí o sì kórìíra àwọn ìwà àìṣedédé rẹ, àwọn ìwà ẹ̀ṣẹ̀, àwọn ìwà àtijọ́ nì eléyìí tí ò bá ìlànà Ọlọ́run mu, tí o kọ̀ wọ́n sílẹ̀, torí rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ẹ̀gbọ́n tí ìwé mímọ́ nínú, ó ní ọkàn là fi ń gbàgbọ́, ẹnu ni a fi ń jẹ́wọ́ sí ìgbàlà, ẹnu ni a fi ń sọ pé Jésù lólúwa àtolùgbàlà. The moment you confess him, nǹkan kan máa take place láyé rẹ lákòókò yẹn. Process kan wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ rẹ̀. Yóò ó dàbí ẹni tí ó fẹ́ rìnrìn àjò lọ sí ìlú ibòmíì ni. Tí ó bá ti dé embassy, tó ti ṣe interview fún, tó ti béèrè àwọn necessary question, tó dẹ̀ ti answer wọn perfectly, tó ti fún wọn ní tí wọ́n fẹ́, wọn á lu visa rẹ̀ gbàs. A sọ wípé eléyìí ti lẹ́tọ̀ọ́ láti rìnrìn àjò. Ìyẹn identity á ti yàtọ̀. Bẹ́ẹ̀ náà lórí tí o bá fẹ́ lọ gba passport orílẹ̀-èdè bí tó wà ẹ̀, láti mọ̀ wípé ọmọ ìlú bẹ̀ ni ọ́. Nígbà tí wọ́n bá interview tó ń bá ọ sọ̀rọ̀, tí àwọn fọ́ọ̀mù tán fún ẹ, tó fill ẹ̀, tó jẹ́wọ́ níbẹ̀ pé báyìí ni, báyìí ni, báyìí kàṣà, báyìí káwòdì, báyìí ni mo jẹ́, ọ̀nà báyìí ni mo rìn, tí wọ́n ti gba data ọ̀hún, tó sì attest sí, wọ́n á lù pé ìgbà náà láwà fún ọ ní pé ìwọ náà pé passport rẹ rèé. Ẹ rí wípé process yẹn, the moment tó bá ti ṣe tán, èyí tó máa ń parí ẹ̀ náà ni wípé there will be a change of identity. Ẹni tí ò ní passport tẹ́lẹ̀tẹ́lẹ̀ rẹ̀, ó ti wá ní passport. Tó bá ti ní passport lọ́wọ́, ó ti di ọmọ onílẹ̀, ó ti di ọmọ onílùú. Bẹ́ẹ̀ náà lórí tó bá ti gba visa, ìwọ náà ti lè rìnrìn àjò, ó ti lè tẹ̀síwájú, ó ti kúrò ní ipò ẹni tí ò lè rìnrìn àjò tẹ́lẹ̀, ó ti bọ́ sí ipò ẹni tó lè rìnrìn àjò. Tó bá ti gba passport yẹn, ó ti kúrò lẹ́ni tí ì ṣe ojúlówó ọmọ onílùú tẹ́lẹ̀, ó ti wá di ẹni tí ó jẹ́ ojúlówó ọmọ onílùú. Bí ìwọ náà bá ní national identity card, nígbà tá a bá ti fún ọ yẹn, ó fi hàn wípé o ti kúrò lọ́nà, o ti kúrò ní ipò àwọn kan. Bẹ́ẹ̀ lórí the moment you confess the name of the Lord Jesus Christ, ní kété tí o bá ti gbàgbọ́ pé òun lólúwa àtolùgbàlà rẹ tọkàntọkàn rẹ, tí kìí kàn ṣe pé àkànfẹnusọ lérèfé lásán, ṣùgbọ́n tó wá láti inú ọkàn rẹ, tí o gbàgbọ́ láti inú ọkàn rẹ wá, tí o sì fi ẹnu rẹ jẹ́wọ́ rẹ̀, process yẹn ní tó máa take place náà ni wípé sonship ẹni wọ́n ń ṣe lọ́wọ́ yẹn, ìsọdọmọ rẹ ni wọ́n ń ṣe lọ́wọ́ yẹn. Ó wà yàtọ̀, ó wà kúrò ní ipò ẹrú wá sí ipò ọmọ. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí wọ́n gba orúkọ rẹ̀ gbọ́. Ẹ má gbàgbọ́ o, òtítọ́ yìí ní sọ ní di òmìnira, òun sì ní sọ ní di ọmọ. Bí a bá wo ìwé ìrere Jòhánù orí 8, ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ 31 sí ẹsẹ̀ 36, John 8:31 to 36, kí a wo ohun tí ó wà níbẹ̀. Ó ní, nítorí náà Jésù wí fún àwọn Júù tí ó gbà á gbọ́ pé, bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi ní tòótọ́.
Ní ẹsẹ̀ 32, ó ní ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. It is when you know Jesus that you now come in contact with the truth. Ìgbà tó bá ti mọ Jésù, nígbà náà ló mọ òtítọ́, torí Jésù gan ni òtítọ́. Ẹ gbọ́ o, Jésù kì í tan ní jẹ. Ẹ rí wípé nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní nínú ayé àwa yóò rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Jésù ò ní fi dúdú pe funfun fún yín, kò ní fi funfun pe dúdú fún yín, kò ní sọ wípé rárá, kò ní ntí Jésù ò jẹ́, Jésù ò ní pe ra rẹ̀ bẹ́ẹ̀, torí pé òun ni òtítọ́. Àyànfẹ́, tí o bá ti mọ Jésù, o ti mọ òtítọ́. Jésù yóò sọ, kò ní sọ fún ẹ wípé ẹ tó bá ti gbàgbọ́ ẹ pé kò ní sí wàhálà mọ́, kò ní sógun mọ́, kò ní rárá o. Jésù kì í sọ bẹ́ẹ̀. Jésù sọ wípé nínú ayé àwa yóò rí ìpọ́njú, ìpọ́njú yóò wà, torí kété tí o bá ti gba Jésù lólúwa àtolùgbàlà, èṣù ò fẹ́ jẹ́ kó o bọ́, torí pé o ti bọ́ kúrò nínú àgádágodo èṣù. Torí the moment tó bá ti jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà, tó gbà á gbọ́, tí o ò fojú ẹ̀sìn wò, tó ò fojú wòlíì wò, tó fojú olùgbàlà rẹ wò, torí olùgbàlà rẹ ló jẹ́, tó gbàgbọ́ pé òun ni ọmọ Ọlọ́run, ẹni tí Ọlọ́run rán wá sáyé, tó kú lórí igi àgbélébù kí èmi pẹ̀lú rẹ kí a lè yè, torí iṣẹ́ ọwọ́ wa ò lè ra ìgbàlà fún wa. Kò sẹ́ni tó lè ṣiṣẹ́ ìgbàlà fúnra ara rẹ̀. No, wòlíì gan ò lè ṣe. Kò sẹ́nikẹ́ni tó lè ṣiṣẹ́ ìgbàlà fún ara rẹ̀. Ọlọ́run ní ṣiṣẹ́ ìgbàlà fúnni. Ẹ̀bùn ní ìgbàlà jẹ́, lọ́fẹ̀ẹ́ ni ó fún ènìyàn. Ìgbàlà náà ni Jésù. Ó ní ọ̀nà, ó ní òtítọ́ àti ìyè. Òun ni ó yọ̀ǹda nínú ìwé ìrere Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tó sọ wípé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, ẹnikẹ́ni tí ó bá wá gbà á gbọ́, kóun ó má bá a ṣègbé o, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. It's a gift. Now, o gbọ́dọ̀ gbà á. So the moment you accept the gift of the Lord, tí o bá ti wá gba ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run yìí, tí o bá ti lè gbà á, ẹ má gbàgbé Paul àpọ́sítélì sọ wípé ẹ̀wèrè ni ìwàásù orí igi àgbélébùú fún àwọn tí ó ń ṣègbé o. Ó ní ṣùgbọ́n fún àwa tí a ti gbàlà, ó ní agbára ni, ìyè ni àwa tí a jogún ẹ̀ fún, torí ọ̀fẹ́ ni. It's a gift. So when you accept the gift of the Lord Jesus Christ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ó ní ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè àìnípẹ̀kun. Ẹ̀bùn ọ̀fẹ́ ni Jésù yẹn tí a fún èmi pẹ̀lú rẹ láti gbà. So tó bá ti wá accept gift yẹn, you will come in contact with the truth, because Jésù yẹn òun ni òtítọ́. Yóò wá máa sọ òtítọ́ ọbẹ̀ fún ọ, yóò jẹ́ kó ẹnìkan ò wá nílé fi dúdú pe funfun fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wà nílé ìjọsìn lónìí, wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì ní tòótọ́, ṣùgbọ́n wọn kò tí ì di òmìnira. Kí nìdí? Torí wípé wọn kò tí ì mọ òtítọ́, wọn kò tí ì mọ Jésù. Mo sọ fún yín ní Sunday ìjẹjọ tí ó kọjá wípé ẹ gbọ́dọ̀ mọ Jésù kí ẹ wá ní dáálé níbẹ̀ nìkan. Kì í ṣe pé kẹ́ ẹ mọ Jésù nìkan, Jésù pàápàá gbọ́dọ̀ dá yín mọ̀. Ó ní èmi mọ àwọn àgùntàn mi, àwọn àgùntàn mi sì mọ̀ mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n mọ Jésù, ṣùgbọ́n tí Jésù ò dá wọn mọ̀. Ẹ rí i pé Jésù fúnra ara rẹ̀ sọ pé ọjọ́ ń bọ̀ ẹ ní ọjọ́ tí ìpè bá dún tán, ní ọjọ́ tí a bá wá ṣí ayé yìí, tí a bá ká ayé yìí kúrò gẹ́gẹ́ bí ìwé tí a ṣí báyìí, tí a bọ́ sí ayé mìíràn, nígbà tí àwọn kan yóò wá péjọ pé Olúwa, lórúkọ rẹ mọ̀ láwọn ẹ̀mí èṣù jáde, a mọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, a mọ̀ lórúkọ rẹ, a mọ̀ ṣe báyìí. Jésù yóò wá dá wọn lóhùn wípé èmi kò mọ̀ yín rí, ẹ lọ kúrò níwájú mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ẹ ti rí wípé nítò so bẹ́ẹ̀ náà lórí lọ́wọ́lọ́wọ́. There are so many people who are calling on the name of the Lord Jesus Christ in different churches, different denominations ní káàkiri, tí wọ́n ń porúkọ Jésù, tí wọ́n ń gbàdúrà, tí wọ́n sọ wípé Kìrìsìtẹ́nì làwọn. Ẹ̀ tó bá dọjọ́ ìsinmi, wọ́n á lọ church, ṣùgbọ́n ẹ béèrè lọ́wọ́ wọn pé ta ni Jésù ń ṣe? Ṣé ìwọ ti mọ ẹni tí Jésù ń ṣe? Bí o kò bá tí ì mọ Jésù, kí Jésù ó mọ̀ ọ́, ó léwu o. Jésù o gbọ́dọ̀ mọ̀. Ó ní àwọn àgùntàn mi dóhùn mi mọ̀. Ó ní àgùntàn àti olùṣọ́ àgùntàn, àwọn àgùntàn dóhùn olùṣọ́ àgùntàn mọ̀. Olùṣọ́ àgùntàn gan dáwọn àgùntàn rẹ̀ mọ̀. Bó ṣe yẹ kó ṣe rí nìyẹn. Tó bá ti mọ Jésù, Jésù pàápàá gbọ́dọ̀ mọ̀ ọ́. Bí Jésù kò bá tí ì mọ̀ ọ́, á jẹ́ wípé o ò tí ì dọmọ ìgbàlà. You must know the truth. Ó ní ẹ̀yin ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì ṣe kíni? Yóò sì sọ yín di òmìnira. Àyànfẹ́, ẹ má sí lára àwọn tí yóò máa sọ wípé ẹ tẹ́ wàá máa hágì wọ̀rọ̀ Ọlọ́run, torí wọ́n bẹ àwọn ará Júù ń bí, wọ́n sọ wípé kí ló wá ń ṣe ọkùnrin? Wọn dá lóhùn wípé irú ọmọ Ábúráhámù ni àwa ṣe, àwa kò ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láì. Ìwọ ṣe wípé ẹ ó di òmìnira? Many of you may be saying, ẹ ó mọ̀ pé ta ti ń lọ church, in fact gan àmà ti lọ theology, ẹ ó mọ̀ pé ta ti ń lọ church, gbogbo ló ṣe wá sọ fún wa wípé a kò tí ì mọ Jésù? Ẹ torí wípé ẹ ń gbàdúrà, Jésù sì ń gbàdúrà yín, that does not mean pé Jésù dá yín mọ̀. Ẹ rí wípé ẹ nígbà kan náà, àwọn ọmọ lẹ́yìn wọn tiẹ̀ wá bá Jésù pé a mọ̀ gbọ́ pé.
Àwọn kan wọ́n máa ń fi orúkọ Jésù ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ń ṣe business nínú Bíbélì, pé wọ́n máa ń lo orúkọ, wọ́n máa lọ fi ń ṣe àwọn nǹkan kan. Wọ́n wá sọ fún Jésù pé ẹ̀ kí á lè lọ dá wọn lẹ́kun tàbí kí bíyá kí á lè sọ pé kán má ṣe bẹ́ẹ̀ mọ́. Jésù ní kán fi wọ́n lẹ̀. Ó ní bí wọn kò bá, ó ní if they are not against us, leave them. Ẹ jẹ́ kán máa ṣe business náà tí wọ́n làwọn ṣe. Wọ́n ń lo orúkọ Jésù, ó sì ń jẹ́ fún wọn. Wọ́n ń porúkọ Jésù, àdúrà sì ń gbà. Torí náà pé òun gbàdúrà, àdúrà rẹ̀ gbà, that does not mean pé Jésù ti dá ọmọ. Àyànfẹ́, torí pé òun lọ chọ́ọ̀chì ẹ ẹ n tó béèrè, olùṣọ́àgùtàn rẹ gbàdúrà fún, àdúrà sì ti gbà, èèyàn ìgbàgbọ́ rẹ ò tí ì pin síbẹ̀ o. Ibi ẹ̀kọ́ ni ìgbàlà pin sí o. O gbọ́dọ̀ rí pé o ní ìgbàlà lójúlówó. O gbọ́dọ̀ rí wípé o mọ tí à ń pè ní òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, torí pé òtítọ́ ni mo ń sọ ní di òmìnira. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bá Jésù wágíù níbí torí àkókò wa. Òtítọ́ yìí ní sì máa ń sọ ní di ọmọ. Jésù dá wọn lóhùn. Ẹ wò sí Jésù fún wọn. Ó ní, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, òun ni ẹrú ẹ̀ṣẹ̀. Ó ní ẹrú kì í sì gbé ilé títí láé, ọmọ ní gbé ilé títí láé. Tí a bá rẹ́nikẹ́ni tó ní Kìrìsìtẹ́nì lòun, ṣùgbọ́n tí ẹ̀ṣẹ̀ sì rọ̀ lọ́rùn láti máa dá, tó sì rí i pé ó sì ń kú nínú ẹ̀, bó ṣe ń kó nínú ẹ̀ṣẹ̀ kan ló ń bọ́ sínú ẹ̀ṣẹ̀ míì. Lóòótọ́ o lè máa gbàdúrà kádùá rẹ̀ ó gbà, o lè máa lọ chọ́ọ̀chì, àwọn èèyàn lè mọ̀mọ́, ó ti rí wípé ẹrú ẹ̀ṣẹ̀ sì ló jẹ́. Torí náà o kò tí ì di ọmọ. O gbọ́dọ̀ kúrò ní ipò ẹrú wá sí ipò ọmọ. Irú ẹni bẹ́ẹ̀, Jésù ò tí ì dámọ̀. Irú ẹni bẹ́ẹ̀ kò tí ì dàtúnbí. Wọ́n kàn ń pè ní Kìrìsìtẹ́nì ni, ó kàn ń lọ ilé ìjọsìn, ó lè joyè gan níbẹ̀. Wọ́n lè fi joyè díákónì, wọ́n lè fi joyè alàgbà, oríṣiríṣi oyè tó bá wù wọ́n náà lè fi jẹ. Orúkọ tó bá wù ọmọ lọmọ ń jẹ́ lẹ́yìn odi. Orúkọ tó bá wù yín lẹ lè pera yín, title tó wù yín lẹ lè fúnra yín, ṣùgbọ́n you have not been in contact with the truth. O kò tí ì mọ òtítọ́, torí ó di ọjọ́ tó bá ti mọ òtítọ́, òtítọ́ yóò sọ ọ́ di òmìnira, òtítọ́ náà yóò tún wá sọ ọ́ dọmọ. Tí o bá ti di òmìnira, nígbà náà ló dọmọ. Ìgbà tí ó di òmìnira tó bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, nígbà náà ló tó dọmọ. Ẹni tó bá ti wá dọmọ, ẹ̀ṣẹ̀ kèé tún jẹ gàba lé wọn lórí mọ́. Wọn kì í ṣe ẹrú ẹ̀ṣẹ̀ mọ́, torí pé wọ́n ti di ọmọ. Jésù tẹ̀síwájú ní verse 36. Ó ní nítorí náà, bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira ní tòótọ́. Mọ́mì, dádì, bẹ́yìn bá fẹ́ di òmìnira ní tiyín, òtítọ́ ọbẹ̀ lélẹ́yìí o. Ẹ rí wípé ó pẹ́ tẹ́ ti wà nínú iṣẹ́ ìsìn tẹ́ ń ṣe yẹn, ó pẹ́ tẹ́ ti wà nínú ẹ̀sìn tẹ́ wà yẹn, but you are yet to know your faith. O ò tí ẹ mọ̀ pé bí tíkú bá pojú ẹ dé lónìí pé ṣé ó dọ̀run. Ìwọ gan ò tí ẹ mọ̀ bí ẹ̀sìn tó ń ṣe yẹn bí ó jẹ́ ìtẹ́wọ́gbà. Ọ̀nà àbáyọ kan fún ọ lélẹ́yìí o. Bí ọmọ bá sọ ọ́ di òmìnira, nígbà náà ló tó di òmìnira ní tòótọ́. Bí o bá ti bá Jésù pàdé, kò sẹ́nìkan tí ó fi dúdú pe funfun fún ọmọ. Wàá wà certain. Ẹnìkan ló ní, òjíṣẹ́ kan ló ní òun ò tiẹ̀ mọ ibi tóun ó yọrí sí. Ẹ̀sìn kan ló sọ wípé òun ò kàn tiẹ̀ mọ tí ó já túbọ̀ tán tòun gan, òun gan kan gbìyànjú ni. Ìyẹn olórí ẹ̀sìn ọ̀hún, ó ti ń sọ fún pé òun gan ò mọ ibi tóun ó yọrí sí, ṣùgbọ́n Jésù sọ wípé mo mọ ibi tí mò ń lọ. Ó ní nínú ilé bàbá mi, nínú ìwé Jòhánù orí 14, mo tún padà sí hàn lẹ́sẹ̀ kínní. Ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà, ìbá má ṣe bẹ́ẹ̀ ni èmi ìbá ti sọ fún yín. Bẹ́ẹ̀ ni ó ní nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Ẹnìkan nínú ẹni tó sọ fún yín wípé nínú ilé bàbá òun, nínú ẹni tó ń fún yín ní assurance, ẹni tó jẹ́ certainty àti uncertainty, èwo lẹ wá fẹ́ tẹ̀lé báyìí? Èwo lẹ fẹ́ gbàgbọ́? Ẹnìkan wípé òun ò mọ ibi tóun ń lọ o, òun kàn fẹ́ ń wò pé a lè please Ọlọ́run, ọ̀nà tó kàn sáà wò pé ẹ kàn sáà já jọ́sìn ká ṣe díẹ̀ bọ̀, kò ń gan ò ní assurance, kò mọ̀ bóyá ó tiẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà, kò tilẹ̀ mọ̀ bóyá bóun ti sin Ọlọ́run tiẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà, torí wípé Ọlọ́run gan ò sọ fún pé ọ̀nà ni náà, so kò sí assurance fún. Ó wá sọ fún yín pé òun gan ò mọ ibi tó ń lọ. Ṣùgbọ́n ìwọ tí òun wá òtítọ́ yẹn, o fẹ́ mọ̀ bóyá ìwọ ń wá, you want to be sure bóyá ó tiẹ̀ déjọba ọ̀run. You want to be sure bóyá bó ti ń sin Ọlọ́run yẹn, bóyá Ọlọ́run tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Bóyá you want to be sure bóyá ìlànà tó ń gbà sin Ọlọ́run yẹn, bóyá ó jẹ́ ìtẹ́wọ́gbà. You want to be sure. The only way to be sure is to know the Lord Jesus Christ, torí òun ní òtítọ́. Òun ní òtítọ́ yẹn. Ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ó wá ní bí ọmọ bá wá sọ yín di òmìnira, ẹ̀yin ó di òmìnira ní tòótọ́. Ṣé ẹ gbàgbé àkòrí ọ̀rọ̀ tá à ń ṣiṣẹ́ lórí sọ wípé Jésù ní ọ̀nà àti òtítọ́ àti ìyè? A sì ti jẹ́ kẹ́ mọ̀ wípé Jésù ní ọ̀nà o, òun ní òtítọ́ yìí o, òun sì ní ìyè àìnípẹ̀kun. Ẹ já wo ìwé ìrere Jòhánù orí 4, orí 11, ẹsẹ̀ 25, John 11:25. Jésù sì wí fún pé, èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Bàbá, màmá, Bóyá you also want to be certain, you want to be sure pé tó bá kàn tilẹ̀ dòkú, ǹjẹ́ ó tiẹ̀ nípa nínú tí à ń pè ní àjínde? Jésù sọ wípé òun ni àjínde àti ìyè. I am the resurrection and the life. He that believeth in me, though he were dead, yet shall he live. Èmi ni àjínde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè. Ẹnikẹ́ni tí ó bá ń bẹ láyé tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé. Ìwọ gba èyí gbọ́? Ẹ wò àyànfẹ́, Jésù ní ọ̀nà, òun ní òtítọ́, òun ní ìyè. Torí àkókò wa, èyí náà kúkú rí nígbà ayé Lásárù náà pẹ̀lú. Lásárù ọ̀rẹ́ rẹ̀, ẹni tí ó ti kú fún ọjọ́ bíi 4, ẹni tí àwọn ènìyàn wọ́n tiẹ̀ ti lọ sín, wọ́n tiẹ̀ ti dì í ní pàǹpá, wọ́n ti wé lókùn, wọ́n ti fi aṣọ wé látòrí dé ìsàlẹ̀, wọ́n ti gbàgbé ẹ̀, ó tiẹ̀ ti ń rùn fún odidi ọjọ́ bíi 4. Jésù wí fún Màríà àti Màtà pé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé arákùnrin yóò jíǹde? Àwọn tiẹ̀ ń dá lóhùn lọ́jọ́ náà, wọ́n lóhùn mọ̀ pé yóò jíǹde. Nígbà tí adé ẹsẹ̀ 43, Jésù sọ wípé, ó ní nígbà tó sì ti wí bẹ́ẹ̀ tán, ó kígbe ní ohùn rárá pé, Lásárù, jáde wá. Nígbà tí ó sì di ẹsẹ̀ 44, ó ní ẹni tí ó ti kú náà sì jáde wá, tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀, a sì fi gèlè dì í lójú. Jésù wí fún wọn pé, ẹ tú, ẹ sì jẹ́ kí ó máa lọ. Jésù ní àjíǹde àti ìyè. Torí náà, bí ìwọ pẹ̀lú ò bá jíǹde ní ìkẹyìn ọjọ́, bí ìwọ pẹ̀lú ò bá jíǹde sínú ògo ayérayé, bí ìwọ pẹ̀lú ò bá jíǹde sínú ìyè ayérayé, Jésù òun ló gbọ́dọ̀ yàn láàyò. Jésù yóò gbọ́dọ̀ gbàgbọ́ nínú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti olùgbàlà rẹ̀. Ìkan nínú ìwé orin wa, hymn 530, ni ó sọ wípé ọ̀nà kan tí ó tọ́ka sọ́run, èyí tó kù ní ìṣìnà. Ọ̀nà kan ṣoṣo òun ni ó tọ́ka sí ọ̀run, èyí tó kù ìṣìnà. Ọ̀nà kan ló ń tọ́ka sí ọ̀run, kò tún sí ọ̀nà míì tó tọ́ka sí ọ̀run. Bí èyí tó kù ìṣìnà ni. Jésù nìkan ní ọ̀nà tí ó tọ́ka sọ́run. Jésù nìkan ní ọ̀nà tí ó múni délé. Jésù òun ní òtítọ́ tí kì í fi dúdú pe funfun. Jésù òun nìkan ní ìyè nínú gbogbo àwọn tí wọ́n wá sáyé, nínú gbogbo àwọn wòlíì, nínú gbogbo àwọn òjíṣẹ́, kò sí kankan nínú wọn èyí tó kú tó tún padà jíǹde. Jésù nìkan òun ló kú tó jíǹde. A rí àwọn wòlíì míì tí wọ́n jí àwọn èèyàn dìde o. A rí wòlíì Èlíṣà, a rí àwọn wòlíì Èlíjà, àwọn tí wọ́n ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí wọ́n gbàdúrà fún òkú tí òkú jíǹde. Àmọ́ nígbà tí àwọn tìkára wọn kú, wọn ò jíǹde. Ṣùgbọ́n Jésù lẹni tí ó ṣiṣẹ́ àjíǹde ni ó jí òkú dìde, tóun pẹ̀lú tìkára rẹ̀ sì tún jíǹde. Àlàáfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Àlàáfíà Jésù kó máa bá ọ gbé. Bí ìwọ náà bá ṣetán láti jẹ́ kan nínú àwọn tí ó jíǹde ní ìkẹyìn ọjọ́, bí ìwọ náà bá ṣetán láti jẹ́ kan nínú àwọn tí ó wọnú ìyè àìnípẹ̀kun, nínú àwọn tí Jésù yóò sọ wípé, káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, torí Jésù ń retí láti gba ọkàn àwọn ènìyàn là lọ́wọ́lọ́wọ́ yìí. Àyànfẹ́, gbé ọwọ́ rẹ lókàn àyà rẹ, torí gẹ́gẹ́ bí a ti ń pè ọ́ báyìí, orin yẹn sọ wípé, wá sọ́dọ̀ Jésù, má ṣe dúró, lọ́rọ̀ rẹ ló ti fọ́nà wá, ó dúró lé àárín wa lónìí, ó wí pẹ̀lẹ́ pé wá. Ìpàdé wa yìí ó jẹ́ ayọ̀, gbọ́kàn wá bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tá ó sì wà pẹ̀lú rẹ Jésù níyè ayé ráyè. Gbé ọwọ́ rẹ lókàn àyà rẹ, àyànfẹ́, sọ pé, Jésù Olúwa, mo gbà ọ́ gbọ́ pé ìwọ ni ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Mo gbà ọ́ gbọ́ pé ìwọ ni ọ̀nà, ìwọ ni òtítọ́, ìwọ sì ni ìyè. Mo dúpẹ́ nítorí pé mo wà lára àwọn tí ó kú fún lórí igi àgbélébùú. Mo sì jẹ́wọ́ rẹ lólúwa àtolùgbàlà mi lónìí. Olúwa, gba ọkàn mi là. Jésù Olúwa, bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ẹ̀ṣẹ̀ rẹ fún. Tí o bá jẹ́ olè, sọ fún pé, Jésù Olúwa, olè ni mí. Bí o bá jẹ́ alágbèrè, sọ pé alágbèrè ni ó, sọ pé kó gba ẹ̀mí àgbèrè lọ́wọ́ rẹ̀. Sọ fún pé kó gba ẹ̀mí olè lọ́wọ́ rẹ̀. Sọ pé kó gba ojú kòkòrò kúrò lọ́wọ́ rẹ̀. Sọ pé kí ó fi ìyapa sáàárín ìwọ àti ẹ̀ṣẹ̀. Sọ pé kí ó gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ pátápátá. Sọ pé kí Jésù Olúwa fún ọ ní òmìnira. Àṣà àti kọ̀wé rẹ̀ wípé bí ọmọ bá sọ ọ́ di òmìnira, ìwọ yóò di òmìnira ní tòótọ́. Nítorí ẹ̀yin ó mọ òtítọ́ o, òtítọ́ yóò sì sọ yín di òmìnira.
Òtítọ́ ọ̀rọ̀ náà ni a rán jáde sí ọ lónìí, ó sì ti gbọ́. Bẹ̀rẹ̀ sí ní sọ pé, Olúwa, gbọ́kàn mi là. Ọlọ́run, sọkàn mi di mímọ́. Fún mi ní ẹ̀mí mímọ́ rẹ̀. Kọrúkọ mi sínú ìwé ìyè. Ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Àmín. Bí o bá rádùá yẹn gbà, mo kí ẹ kú oríire. Mo gbàdúrà fún àyànfẹ́, torí wípé Jésù ní ọ̀nà, òun ní òtítọ́ àti ìyè. Ìyè Jésù Kristi kó wọ̀ ọ́ lára lọ. Mo gbàdúrà fún ọ, ìwọ tí ayé ti sọ wípé kò síbi tó lè gbégbà, tí òkùnkùn ti sọ pé òun ti parí iṣẹ́ rẹ̀, tí Èṣù ti sọ wípé òun ó rán ẹ lọ́rùn ègbé. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ẹni tó kú lórí igi àgbélébù, ó gba ọkàn rẹ là. Àní ọkàn rẹ tí ayé ti sọ wípé wọ́n ti pa yẹn, èyí tí wọ́n ti dì ní ìgbèkùn, àṣà àkọ̀wé rẹ̀ wípé ó di ìgbèkùn ní ìgbèkùn, ó sì fi ẹ̀bùn fún ènìyàn. Torí náà, ẹ̀bùn ọ̀fẹ́ ni Jésù jẹ́, ìgbàlà ọ̀fẹ́ ni. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ẹni tí ayé ti dì lókùn, gbogbo ẹni tí ayé ti dì ní ìgbèkùn, gbogbo ọkàn tí wọ́n ti dì ní ìgbèkùn, ó yá, gba ìtúsílẹ̀. Àlàáfíà Ọlọ́run kó wọ̀ yín lára lọ. Bàbá tó ń ṣàìsàn yẹn, ó yá, gba ìwòsàn. Màmá tó jókòó lórí ibùsùn àìsàn yẹn, ó yá, gba ìwòsàn. Gbogbo ẹni tí ayé ní lára, lórúkọ Jésù, ó yá, gba ìtúsílẹ̀. Ó yá, olùtùnú ọ̀run báyìí ó dé báyìí, ó yá, kó wọ̀ yín lára lọ. Olùtùnú kó tù yín nínú. Àlàáfíà ní fún ọkàn yín, àyànfẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà, àlàáfíà Ọlọ́run kó jọba níbẹ̀. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn. Ilé-iṣẹ́ yìí kó máa gbèrú sí, kó máa tẹ̀síwájú. Ọkàn yín kó balẹ̀ ní ìjọba ọ̀run. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kó kà wá yẹ kí a lè máa gbé ọ̀gá ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ máa wá wo ètò wa, tí ẹ sì máa ń pè, tí ẹ máa ń fi ògo fún Ọlọ́run, pé ẹ máa ń jẹ orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹ ń jẹ ìgbádùn Ọlọ́run lórí ètò yìí. Gbogbo yín pátá náà la dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo wọn tí a sì jọ mú ètò náà wá pátápátá la dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Títí di ọjọ́ 8 lélẹ́yìí tá a tún lórí ọ̀fẹ́ láti tún pàdé lórí ètò yìí, ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi, lórí ìkànnì Kaftan TV Yorùbá. Bí Jésù kò bá tí ì dé, á tún jọ máa pàdé lọ́jọ́ 8. Orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹ̀yẹ lórúkọ tèmi ń jẹ́. Títí dìgbà náà, ire àti àlàáfíà àti ìbùkún Ọlọ́run kó má ṣe dágbére fún yín o, kó wà pẹ̀lú yín, kó má bá yín gbé. Ẹ má gbàgbé, Jésù ní ọ̀nà àti òtítọ́ àti ìyè. Àlàáfíà ní fún yín o.